Ẹ jẹ́ kí á jókòó. A gbé orúkọ Ọlọ́run ga fún àánú àti oore ọ̀fẹ́ èyí tó fi fún wa láti ọjọ́ 27 lónìí, nítorí pé tí a bá wo àwọn ọmọ tí a bí ní ìgbàanì,
Koiki Media bringing the work closer to your A kí gbogbo
a rí ẹni tí a ti sìn níyàwó, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ò bà wá nínú jẹ́, kò sọ wá di ọmọ aláìní bàbá.
àti
Àwọn kéékèèké tá àti ẹ̀ tí ìjà àwọn ọmọ yìí, àwọn tó dàgbà díẹ̀, àwọn tó lè, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ó gbé àwọn bàbá wa ró, ó dì wọ́n mú, ó sì wà pẹ̀lú wọn, kò fi wọ́n sílẹ̀, èṣù kò fi wọ́n pa wá lẹ́kún. Praise the Lord! Praise the mighty Jesus! So a dá gbogbo ògo ìyìn ọlá padà sí ọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé òun ló tó láti gbà á. Kì í ṣe agbára, kì í ṣe mímọ̀ sí, bí kò ṣe pé òwú Ọlọ́run. Bákan náà, kí gbogbo àwọn bàbá bàbá bàbá, a kí yín kú oríire òní. Lágbára Ọlọ́run, a ò ní wá yín tì ní sí. Iṣẹ́ tí ọ̀run sì gbélé yín lọ́wọ́, èṣù ẹ̀ṣẹ̀ kò ní bàjẹ́ lórúkọ Jésù. A ó sì rí yín pẹ́ lórúkọ Jésù. Nígbà tí a rí gbogbo ohunkóhun tó ti ń dùn yín nínú, èṣù kò ní fi bà yín nínú jẹ́ lórúkọ Jésù. Nígbà tí ẹ sì ń wá àlàáfíà ìlú Ṣakí, orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ilẹ̀ lápapọ̀, lágbára Ọlọ́run, àlàáfíà tí kò ní gbà dànù lórúkọ Jésù. Ọ̀run yóò yọ̀ọ̀dà okun àti agbára náà fún yín. Bákan náà, kí gbogbo ẹ̀yin bàbá bàbá, a kú iṣẹ́ Olúwa. Lágbára Ọlọ́run, àìnímọ̀ ṣe mọ́ kò ní jẹ́ títí. Ilé ológo ìrì ni yóò jẹ́ fún yín lórúkọ Jésù. A ó fi àwọn bàbá wọ̀nyí hàn ní ẹni ọ̀wọ̀ ni wọ́n, ẹni àpọ́nlé, ẹni pàtàkì iná ni wọ́n. A ó fi wọ́n hàn wá ní ẹyọ kọ̀ọ̀kan. Bákan náà, kí gbogbo àwọn ènìyàn lọ́kùnrin àti lóbìnrin pé a kú oríire òní. A gbàládùra pé kò ní dìbànújẹ́ lórúkọ Jésù. Ìbànújẹ́ ó kéré ló pọ̀ ní kò ní jẹ́ títí wa lórúkọ Jésù. Nígbà tí a ń rí àwọn bàbá yìí tínú wa ń dùn, a ò ní rí wọn bànújẹ́ o. Àwọn náà a ò sì ní di ọmọ ìbànújẹ́ fún wọn lórúkọ Jésù. A kí wa kú oríire, a ó sì ọ̀pọ̀ ọdún ní ayé àti ní àlàáfíà. A ó fi àwọn bàbá wọn yẹn wá, ẹni ọ̀wọ̀ ni wọ́n, ẹni àpọ́nlé, nítorí pé ó ṣeé ṣe nígbà míì ká pàdé wọn tó wá mọ̀ wọ́n pé a kàn rí wọn, a ò mọ orúkọ wọn, ṣùgbọ́n ẹni tó tó láti fi hàn iná ni wọ́n. Bàbá ẹlẹ́yẹ òní àní ẹni tí Ọlọ́run fi takókó àlàáfíà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ṣakí, abẹ́lẹ̀ pé káàkiri ibi tí. Mo rò pé àwa tí a ò bá rí wọn rí, torí ó ṣeé ṣe ẹlòmíì kan gbórúkọ kò rí wọn rí, tó torí tiwọn ni a ṣe pé lónìí, torí tiwọn iná ni a ṣe pé lónìí. Kí n tó tẹ̀síwájú ní àárọ̀ yìí, ní ti ọ̀nà oko bọ̀ wá, nígbà tí wọ́n bọ̀ wá, ọlọ́pàá mú àwọn ọmọ méjì kan. Nígbà tó wá mú wọn, wọn nínú àwọn ọmọ ọ̀jọ́ wa ní ọ̀nà oko ni o. Wọ́n á rí ẹni tí mo mọ̀ bẹ́ẹ̀, ó jẹ́ bàbá àjọ wọn. Bí wọ́n á ti rí bàbá ní, wọ́n á dúró. Bí wọ́n á ti dúró, àwọn bá ọlọ́pàá yẹn sọ̀rọ̀. Wọ́n sì bí Ṣakí nínú ọ̀rọ̀ tí wọ́n sọ fún àwọn ẹ̀ka yòókù wa ló fi lọ pé àbá ní tọ̀ ẹ wò ó, tí ọlọ́pàá bá mú wa sínú nẹ́bà lásán tí ìtọ́ sí Yorùbá, ẹ wò èyí tí yọ̀nà wọn. Ṣùgbọ́n àwọn abẹ́ni ẹ sọ̀rọ̀ ní á tí bá ṣe ó kọ bàbá tí òun gbọ́ yìí, kódà bàbá ó gba nọ́mbà yìí, wọ́n pe nọ́mbà Mọ̀mí Adébáyọ̀.
Praise the Lord.
Hallelujah. Pastor Dr. J. Ọládipúpọ̀.
Ẹ̀yin Olúwa.
Very Reverend J.A. Àjìká, àwọn bàbá wa ẹni ọ̀wọ̀. Hallelujah. So bákan náà, Pastor Ọládòkun.
Praise the Lord.
Hallelujah. Right Reverend S.A. Ogundepo JP.
Hallelujah.
Hallelujah. Lápapọ̀ àwọn ní Prelate Right Reverend A.A. Ọjọ́àwò.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ pariwo hallelujah.
Hallelujah.
Olúwa lógo.
Ògo. Gẹ́gẹ́ bí ojú ọjọ́ ṣe rí, àwọn oníṣèlú máa dárúkọ gbogbo wa lọ́kọ̀ọ̀kan. Gbogbo wa ní ènìyàn pàtàkì níwájú Ọlọ́run, ṣùgbọ́n fún àwọn ojú ọjọ́ wa àti fún àkókò, Bákan náà, kí gbogbo àwa tí a jẹ́ oníwàásù pátápátá tí a wà nínú ilé tí a ò lè máa dárúkọ, ẹ jẹ́ kí a juwọ́ ká ké hallelujah sọ́lọ́run. A kí yín, a kú iṣẹ́ Olúwa, a ó sì láti lórúkọ Jésù. A kí àwọn ẹgbẹ́ akọrin náà, a kú iṣẹ́ Olúwa. Ohun tí a fi ń yin Ọlọ́run, èṣù kò ní gba òun náà sọnù lọ́wọ́ wa. Èmi tí mo ń sọ̀rọ̀ nígbà tá à ń ṣe irú ètò yìí, bàbá ní àwa tí a jẹ́ ọmọ ìjọ pé a ní láti ṣe ètò ìkówójọ fún ìrántí tẹ́ fi jẹ́ àkọọ́lẹ̀ fún ọjọ́ òní. A sì kó mílíọ̀nù 4 àkójọ níbi irú ètò yìí lẹ́sìn. Nígbà tí mo jáde tí mo sọ fẹ́ nìkan kò wá, wọ́n á ní àsìkò jọ àrí mílíọ̀nù 4. Ó ní à níbo? Mo ní chọ́ọ̀chì wa náà ní. Ó ní à ṣé ẹ̀dùn bẹ́ẹ̀ náà lọ? Mo ní àjù bẹ́ẹ̀ lọ, èèyàn kọ́, Ọlọ́run ní í ṣe. So ẹ̀yin bàbá bàbá, a fi orúkọ Kristi a fi gbé iṣẹ́ fún yín lórí àdáwọlé wa níwájú yìí. Ẹ máa fi àdúrà ràn wá lọ́wọ́ kí Ọlọ́run tó bẹ̀rẹ̀ sẹ́yìn kó bá wa yọrí rẹ̀ ní kánkán, nítorí pé ibi tá a wà yìí kò gbà wá mọ́, ó ti di àwọn yín fún agbára àti àánú àti oore ọ̀fẹ́ láti lè ṣe àṣeyọrí lórí rẹ̀. Àkìwà nígbà tí mo gba Ọlọ́run gbọ́ pé nígbà tí ó bá fi ju irú ìwòye ọdún tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, bí a ṣe ń sin ilé, a ó tún máa ṣe ìdúpẹ́ lágbára Ọlọ́run. Ọ̀run yóò yọ̀ǹda oore ọ̀fẹ́ náà fún wa lórúkọ Jésù. A ò sì ní wá ẹnikẹ́ni tì nínú wa. Ọlọ́run yóò sì lo ẹnì kọ̀ọ̀kan wa fún ògo rẹ̀ lórúkọ Jésù. Akíwa àkú ọdún o, a ó sì ọ̀pọ̀lọpọ̀ ọdún, a ò ní fi eléyìí ṣòfò lórúkọ Jésù. Praise the Lord.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ̀yin tí inú yín bá dùn, ẹ ké hallelujah. Ẹ fi agbára láyìn Jésù lógo. Ẹ ṣe, ẹ jẹ́ ká jókòó. Gẹ́gẹ́ bí akọ̀wé ìjọ wa ṣe kí gbogbo ẹ̀yin bàbá ìfún wa tó jowú nínú wa gidigidi. Àdúpẹ́ o. Lórúkọ Jésù, a ó rí yín pẹ́. Ikú ò ní gbà yín lọ́wọ́ wa báyìí o. Àdúpẹ́ púpọ̀. Àwọn bàbá wa tí wọ́n wà lórí òkè níbí, ká sì tún máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù, alẹ́ wọn ò ní korò. Lágbára Ọlọ́run tó ní ayé àti ọ̀run, gbogbo àkókò tó kù tí wọ́n lò, wọn ò ní lò nínú ìbànújẹ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Nínú ilé bákan náà, àwọn olùṣọ́ àgùntàn tún wà nínú ilé táwọn náà dìde láti wá bá wa kópa láti ṣe ẹlẹ́rìí sí ìdúpẹ́ yìí. Olùṣọ́ àgùntàn Ògúnlẹ́yẹ Ògúnyalé IO àti òṣìṣẹ́ nínú ìjọ káàkiri. Ìwé kan wà níyìn tí àwọn ọ̀jọ̀gbọ́n pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn bàbá wa tí à ń ṣe ìdúpẹ́ lórí wọn lónìí tí wọ́n kọ jáde. Ìwé náà, ohun tó jẹ́ àkòrí ìwé náà ni ọkùnrin kan tí à ń pè ní Samson. Bí wọ́n ṣe kọ nìyẹn. Wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìwé yìí ní àkókò díẹ̀ sẹ́yìn, ó sì tún wà níta fún títà fún àwa tí a bá fẹ́ láti rà á. Tí èdè Yorùbá rẹ̀, àpò 10 ní ₦2,000. Èdè òyìnbó tí o ẹ ṣeun, Olúwa ló fi yín sílẹ̀ o. Àdúpẹ́ tó pọ̀. Àwọn bàbá wa méjì tí wọ́n wà níwájú níyìn tí wọ́n bá wa gbé ohùn sínú afẹ́fẹ́, àkí ẹ̀yin náà lórúkọ Jésù. Lọ́dún tí ń bọ̀ á tún rí yín báyìí. Àní ẹlòmíì sí. Ẹ ké hallelujah. Lórúkọ Jésù yóò dára fún yín láṣẹ Jésù Olúwa wa.
Hallelujah. Nígbà tí a ń tẹ̀síwájú, adé ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Òun ni Bíbélì kíkà láti ọ̀dọ̀ àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Pásítọ̀ Dr.
160. Òun náà la fẹ́ lọ kà. Ìwé Onísáàmù orí 146, gbogbo ẹsẹ̀ tó wà nínú rẹ̀. Psalm 116.
Jẹ́ kí ohun gbogbo kó wà ní ìyọ́nú àti ìkáàánú. Nígbà náà ni mo ké pe orúkọ Olúwa. Olúwa, èmi bẹ̀ ọ́, gba ọkàn mi. Olóore ọ̀fẹ́ ni Olúwa àti olódodo, nítòótọ́ aláàánú ni Ọlọ́run wa.